Irú kí la tún kàn yìí kẹ̀ lọ́dún 2026? Èní tí í ṣe January 18, 2026, ọjọ́ Sunday ló bọ́ sí. A gbọ́ ikú gbajúgbajà ọ̀dọ́mọdé oní-hip hop àti fújì ni tí gbogbo á mọ̀ sí Destiny Boy, Afeez Adesina, tí gbogbo èèyàn mọ̀ sí Destiny Boy. A gbọ́ ikú rẹ̀ lọ́sàn-án òní tí í ṣe January 18, 2026. Nigerian Fuji pop singer Destiny Boy ó dolóògbé ní ìfọ́nàfọ́ṣù. Ọmọ ọdún 22, 22 years old ìní Destiny Boy ń ṣe. Wọ́n bí Destiny Boy ní June 24, 2004. Kódà ọdún tá a wà yìí gangan ló ṣẹ̀ máa pé 22 years old. Ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ náà ló jẹ́ pé ìlú Agége ní ìpínlẹ̀ Èkó ìní ó gbé láti kékeré rẹ̀. A gbọ́ pé òun nìkan náà ni ìyá rẹ̀ bí. Bákan náà ìní pé òun pàápàá ó ní ọmọ kan ṣoṣo láyé. Ní ọdún 2024 ni ló bí ọmọ kékeré ọ̀hún tó pè ní Junior, tó sì jẹ́ pé òun fẹ́ ni òǹkọrin Fuji pop singer eléyìí tí ó kéré jùlọ tó jẹ́ bàbá ọmọ. Destiny Boy Afeez Adesina ni ó jẹ́ gbajúgbajà onífújì àti oní hip hop, gbogbo ẹ̀ náà ló kó papọ̀, tó sì ń kọrin rẹ̀ láti ọmọ kékeré léńjeléńje, láti nǹkan bí ọmọ ọdún 7 ló ti ń kọrin rẹ̀. Destiny Boy, nígbà tí ayé máa mọ̀ ọ́n, orin kan tí Davido kọ tá a mọ̀ sí If, nígbà náà ó ní ó ṣe remix rẹ̀ ní ọdún 2017, tó sì jẹ́ pé kinní ọ̀hún ó go viral lórí social media káàkiri, kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó tó di pé wọ́n mọ Adesina Afeez tá a mọ̀ sí Destiny Boy gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé olórin hip hop àti òǹkọrin fújì. Alhaji Wasiu Alabi Pasuma òun pàápàá ó fa ọwọ́ Destiny Boy sókè, tó sì jẹ́ pé látara Alabi Pasuma Wonder, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fi mọ ọmọ tó ń jẹ́ Destiny Boy, toró gba Destiny Boy láàyè láti bá òun kọrin fújì. Kò rí lọ́mọdé, kò sì fojú parẹ́. Ṣùgbọ́n Destiny Boy yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ kan eléyìí tó gbé tó sì káàkiri káàkiri lórí ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì nígbà náà ni ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní àhìn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àsìkò kan bẹ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń sọ̀rọ̀ kò bá kùn gbé ṣé Destiny Boy eléyìí tí ó gbé ìgbésẹ̀ yí pé òun ṣe ifá, òun bọfá, òun borí, tó sì gbé sórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ ńgbà náà ni pé kì í ṣe dandan, kò yẹ kó gbérú ẹ̀ sórí ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì tí gbogbo èèyàn wá ń wò ó. Tó bá ṣe ní kọ̀rọ̀, iyì ibẹ̀ kò bá pọ̀ púpọ̀ ju bó ṣe ń gbé e sí gbangba lọ. Orin Destiny Boy àti bí ó ti ń ṣe, ó ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa fọwọ́ lẹ́rán, kí wọ́n sì máa wòye pé Destiny Boy yìí, ó yẹ kó fi sùúrù lólé ayé, torí pé nínú orin rẹ̀ náà, ọ̀rọ̀ owó, à ń ṣe ìwà ìpáǹle, ó dàbí ẹni pé ó wọ́pọ̀ nínú ìgbésí ayé rẹ̀ àti orin tó ń kọ. Kódà pé Destiny Boy pọ̀ ẹ̀jẹ̀ kó tó dìpọ̀ jáde láyé. Àwọn kan tiẹ̀ tún sọ pé ilé babaláwo kan ló kú sí. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò ní kú. Kinní kan náà ni kó máa mú dání lọ́jọ́ tẹ́mi bá fẹ́ bọ́ lára ẹni. Ṣùgbọ́n kàyéfì àti tó fi ṣe ní láàánú púpọ̀ púpọ̀ ìní pé ọ̀dọ́mọdé léńje léńje ni Destiny Boy Afeez Adesina tí gbogbo èèyàn mọ̀ sí Destiny Boy. Ó dolóògbé, ó jáde láyé. Ah, ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ torí pé ó kéré gan-an, ó sì fi ọmọ kékeré, ọmọ òkókó lẹ̀ eléyìí tó bí lọ́dún 2024. Destiny Boy, ọmọ 20 ọdún ló wà nígbà tó bí ọmọ Junior yìí, ṣùgbọ́n kó tó di pé ikú pa ojú tiẹ̀ gángan dé lọ́dún 2026, ọ̀dọ́mọdé olórin fújì, òǹkọrin hip hop Adesina Afeez tí gbogbo èèyàn mọ̀ sí Destiny Boy, ó ti kú o, ó dolóògbé ní ìfọ́nàfọ́nṣu. Ikú, kí ló dé tó fi mọ́mọ kékeré lọ? Ó ráwọn arúgbó ńlẹ̀, ó ráwọn àgbà kùjọ́kùjọ́ ńlẹ̀, ó mú wọn lọ. Ọmọdé tó ṣẹ̀ ń jí níjẹ ayé ẹ̀ bọ̀, tó ń ṣe dáadáa nídìí iṣẹ́ orin rẹ̀ ló wá pajú ẹ̀ dé. Ó ṣe ní láàánú o. Kọ́lọ́mọ bá mi òkè kó bá ní rọ́ àwọn ẹbí ẹ̀, kó bá ní rọ́ wọn lójú o. Destiny Boy, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí lágbo eléré entertainment industry lórílẹ̀‐èdè Nàìjíríà? Láìpẹ́ yìí ni a gbọ́ ikú gbajúgbajà òṣèré sinimá ní Yorùbá ni Adémọ́lá Allwell eléyìí tó dolóògbé ní ìfọ̀nàfọ̀ṣù. Bákan náà ni a gbọ́ ikú gbajúgbajà olórin Kìrìsìtẹ́nì ni Bùnmi Akínàánú, tó jẹ́ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ sin òkú yẹn. Òní ni a tún wá gbọ́ ikú Afeez Adesina tí gbogbo èèyàn tí wọ́n mọ̀ sí Destiny Boy. Ó ṣeni láàánú púpọ̀ púpọ̀ ní pé irú eléyìí ń ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun 2026 tá a wà nínú ẹ̀ yìí. Ẹ̀yin agboolé fújì, ẹ mà kú ìrọ́jú o. Agboolé hip hop, ẹ kú ìrọ́jú. Gbogbo olórin lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú ìrọ́jú o. Destiny Boy ó dolóògbé. Kọ́lọ́run bá mi òkè kó bá ní mú ìpè burúkú kúrò lójú Destiny Boy. Bó bá dẹ̀ ṣe ń lọ, á máa jẹ́ kẹ́ gbọ́ sọ wájú o. Àní gbọ́ kú ọmọdé, àní gbọ́ kú ọ̀dọ́. Destiny Boy, kọ́lọ́run bá mi òkè kó bá ní tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀ o.